Ojú mi ó ti pọ̀ ní. Buhari ń gbọ́ wọn lẹ́yìn lẹ́wà ń di ẹ̀. Àfẹ́ lọ gbó lẹ́nu bágà, wọ́n sọ pé ká san lórí 5,000, ká san 1,200. Èlò la ní lọ́wọ́ sáà lówó tó yín ni. Tọ́jú pé a fi ṣe gbogbo orí burúkú bẹ́ẹ̀ yẹn. Ó débi ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà sáà rí nǹkan jẹ. Mo ní wàá ti sọ ọlọ́kadà ni mi, mo ti sọ̀kadà gòtẹ̀ ti sú mi. Ayé ọ̀tá mi ti fẹ́ bàjẹ́ báyìí. Tíìbù mi tó wá bàjẹ́ báyìí, wàá rówó tí fi ṣe tíìbù.
Ẹ̀tọ́ lówó báńkì tẹ́ẹ̀rí.
Báńkì owó wà báńkì tó kún bẹ́ẹ̀, àrò kankan gbà. Èmi kàn ń pa wá lẹ́yìn náà. Ẹ̀wù bí mo ti rí ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ̀ sì ṣàánú mi. Àdìbò ní ti táyà ààrẹ kankan. Buhari òsèǹgbò wẹ̀ bí ṣe pa àwòrán mi ò tí jẹ nǹkan látàárọ̀ báyìí o. Tó o bá fẹ́ dáàmú, kó o á jẹ́ kí Nàìjíríà kó o jẹ́ kó túbà sùn tẹ́ ni gbogbo wa láàyè tẹ̀ fa òtítù àwọn Buhari ọ̀ dààmú ayé ibi tó wà ó sì ṣe o. Ebi ní pa mọ́nàmọ́ná pé bí ọmọ àpàwọ̀ náà ni o. Tó o bá jẹ́ kí ebi, tó o bá jẹ́ kí arọ́ dẹ̀ wàá rò ní díọ̀n bí ọba wà, ó sì ṣe ni o. Ìdààmú ni ó dé báwọ̀ náà jáde ọ̀dà àwọn ọmọ Nàìjíríà ní ebi ń pa wá pa àárín kankan jẹ o. Èmi tí ẹni fẹ́ kú tán bí mo ti wà yìí, tí bá rí ọgàn máa gé ọ jẹ, tí bá gé ọ máa hanjú mọ́ ọ ní Buhari o. Wàhálà kì í sábà má jẹ́ rí ọ. Wàhálà ẹ̀fọ́ mi yóò pa ọ ní ọlọ́ọ̀ tí bá mú ọ Buhari bá bẹ̀sẹ̀ búkú fọ́ ní fi gba ẹnu ẹ ní pa ọ.